TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjíríbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Alihamdulilayi rọ̀bì alamin, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè dùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúntò wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí wípé mi ò ní fẹ́ yẹ apá kan fò, ẹyẹ tèmi ò ní fa apá kan fò ní òwúrọ̀ òní. Ẹnu ọlọ́fà o láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tún wà lónìí, ojúmọ́ rè, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ká tó wá wọnú ìròyìn yẹn lóní sàn-án ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Rabiu Musa Kwankwaso, sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ wípé ẹ wò ó, wọ́n ti pa wá tì, wọ́n gbájúmọ́ àwọn ọmọ kóòtù òjíire, àwọn apá gúúsù ni wọ́n gbájúmọ́. Ṣé lóòótọ́ ni? Kí ló mú kó fi ọ̀rọ̀ yìí léde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC. Tàbádé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti gbé jáde o ìlànà tuntun tí àwọn akẹ́kọ̀ọ́ yóò fi máa wọ ilé ẹ̀kọ́ girama bẹ̀rẹ̀ láti JSS 1. Ìjọba àpapọ̀ ti fi ọjọ́ orí tí wọ́n yóò máa fi wọlé sí ìpele yìí. Èwo ni wọ́n ṣe débẹ̀? Àwọn àǹfààní wo àti àwọn ìpalára wo ni nǹkan wọ̀nyí mú dání? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ọmọ ìkókó náà ti wà lákàtà wa o. Ọmọ ìkókó tí wọ́n lọ gbé kalẹ̀ sínú ọjà kan. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ilé-ẹjọ́ ti bá wọn dá sí iṣẹ́ rántí ìwọ́de EndSARS èyí tí ó wáyé ní ọdún náà lọ́hùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n lọ sanwó fún gbogbo àwọn èèyàn tí wọ́n kópa níbi ìwọ́de alágbára náà, kí wọ́n lọ sanwó rọ̀gbùrọ̀gbù fún wọn látàrí pé wọ́n tàpá sí ẹ̀tọ́ wọn. Èló ni owó tí wọ́n ní kó san? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Arákùnrin kan ti ṣekú pa aláboyún olùtọ́jú aláìsàn kan o, tí ó sì ṣekú pa á láṣekínni láti fi ṣe oògùn owó nípínlẹ̀ Anambra. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn láti kó dé bíbà fún yín ní àárọ̀ òní kẹ́ lè mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ẹ jẹ́ ká lọ sókè náà ká lọ dátọ́mì, tá a bá wá dé àní dá yín lágara ọ̀rọ̀, á bẹ̀rẹ̀ sí ní wọnú ìròyìn yẹn lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká wọnú àwọn ìròyìn náà lọ lóníṣánṣán. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti bu ẹnu àtẹ́lu ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí ó sì ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí ìṣọ̀kan ìdàrúdàpọ̀. Ààrẹ Tinubu sọ èyí lásìkò ìgbà tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, eléyìí tí ó wáyé lánàá òde yìí nílùú Àbújá, níbi tí alákòóso fún ẹ̀tọ́ ọmọnìyàn àti dídínkù àìní lórílẹ̀‐èdè Nàìjíríà, Nentawe Yilwatda, ti jáde gẹ́gẹ́ bí alága tuntun fún ẹgbẹ́ òṣèlú náà. Ààrẹ Tinubu rọ àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú náà láti sún àpérò àjọ ẹgbẹ́ òṣèlú náà títí di inú oṣù kejìlá ọdún tí a wà yìí láti lè gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú mìíràn wọlé sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò sí nǹkan tó burú pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú mìíràn wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Lákòótán, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Peter Obi àti Àtíkù ní olórí àwọn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí wọ́n sì ti ṣèlérí wípé àwọn yóò ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn yóò ṣí nídìí látàrí ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027.
Ẹ wò ó, ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ ní apá ọ̀dọ̀ tèmi ń bí. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NNPP ẹ̀ ó mà ti sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrì àti apá gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Rabiu Musa Kwankwaso òun ló ti bu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé níṣe ni ó pa àwọn tì ní apá àríwá o, ó wá gbájúmọ́ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé nítorí ó wá láti apá bíyìí ló ṣe ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Kano. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò, ọ̀nà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà láti máa pín ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà kò bójúmu tó. Nígbà tó sọ̀rọ̀ sí iwájú, ó ní gbogbo nǹkan tí àwọn ti ń gbọ́ látìgbà tí ìṣèjọba yìí ti gorí àlééfà ni kò jẹ́ kí àwọn tètè sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò ti tó láti sọ̀rọ̀ síta lásìkò yìí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ibi tó ti wá ni ó ń bu omi rin, ó ń ṣe gbogbo àwọn nǹkan fún wọn tó sì ń pa àwa tì ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé jẹ́ kí n rán yín létí wípé ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ yọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ewu, ẹ má gbàgbé ní pé ìṣòro kan tá a ní tó ti ń bá wa fínra fún ọjọ́ pípẹ́ di ọjọ́ òní ni wípé a ní ohun àlùmọ́nì tó tó, àfi tá a bá fẹ́ parọ́, ṣùgbọ́n ọ̀nà tí àwọn èèyàn kan ń gbà láti máa pín àwọn nǹkan wọ̀nyí ni ó fi ń dàbí pé kò tó, nítorí wípé wọ́n ń ṣe ojú ìṣáájú nípa ọ̀nà bí wọ́n ṣe ń pín ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí náà ní ètò ààbò ṣe mẹ́ẹ̀ ní àwọn apá ibìkan tí ìṣẹ́ àti òṣì àti àwọn nǹkan mìíràn ṣe ń gbilẹ̀ sí ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú, ìyẹn Rabiu Musa Kwankwaso, ó ní ẹ wò, gbogbo ọ̀nà wa ní apá àríwá ni wọn kò tún ṣe. Ẹgbẹ́ òṣèlú APC tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kàn ń ṣe gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè sí apá gúúsù ilẹ̀ Yorùbá ni wọn kò rántí wa lápá bíyì. Ẹ wò, Rabiu Musa Kwankwaso ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ nípìnlẹ̀ Ògùn, Adijat Adeleye, wọ́n ti fi léde wípé ìpínlẹ̀ Ògùn ti gba ọmọ òòjọ́ ọmọ ọjọ́ 2 kan tí wọ́n gbé kalẹ̀ sí ọjà Sayédẹ̀rọ̀ ní Ìlaró nípínlẹ̀ Ògùn.
A gbọ́ wípé arábìnrin kan ló rí ọmọ náà lọ́sẹ̀ tó kọjá tí ó sì gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Bí ó tilẹ̀ jẹ́ pé nínú fọ́nrán méjì tó ti di sọ̀rọ̀ fọ́nkalẹ̀, obìnrin náà sọ pé ọmọ náà sọnù ni. Lẹ́yìn ìgbà tí òṣìṣẹ́ ìjọba ìṣàkóso fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ dá sí ìṣẹ̀lẹ̀ náà, alábòójútó náà tẹ̀síwájú. Ó ní ọmọ náà wà lálàáfíà o, àti pé wọ́n ti gbé ọmọ náà lọ sákàtà àwọn olùdáàbòbò pẹ̀lú alákòóso lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá gba àkọsílẹ̀ nípa ọmọ náà tán. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí nílùú Abẹ́òkúta, ó ní ìgbésẹ̀ tí obìnrin náà gbé ni láti bà ìjọba lórúkọ jẹ́ àti láti ṣì àwọn ará ìlú lọ́kàn, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé ọmọ náà ti di ọmọ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, eléyìí tó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá bàbá gbogbo àwọn ìkókó nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní èyíkéyìí ọmọ tí wọ́n bá rí nípínlẹ̀ Ògùn tí wọ́n bá gbé kalẹ̀, ó ní ọmọ ìjọba ni o, ó ní ọmọ gómìnà sì ni pẹ̀lú. Ìdí nìyí tí ó fi jẹ́ wípé orúkọ bàbá àwọn gómìnà nípínlẹ̀ Ògùn náà ni wọ́n máa ń sọ àwọn ọmọ náà. Lákòótán, ó ṣe ìkìlọ̀ pé ẹnikẹ́ni tó bá ń ṣòwò ọmọ nípínlẹ̀ Ògùn láì ṣe wípé ó fi sọ àwọn alákòóso létí, ó ní yóò fojú winá òfin. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Inú ìwé ìròyìn Punch mo wà láàárọ̀ òní nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìlànà tuntun jáde o, èyí tí àwọn akẹ́kọ̀ọ́ yóò fi máa lọ sí ilé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé tí ọmọ ò bá pé ẹni ọdún 12 lásìkò yìí kò mà lè wọ ilé ẹ̀kọ́ girama, ìyẹn junior secondary school, lẹ́yìn tí ó bá ti lò ọdún 6 níbo ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bákan náà ni wọ́n mú ẹnu bà àwọn ilé ẹ̀kọ́ aládàáni wípé àwọn ará bíyì náà wọ́n pẹ̀lú bí wọ́n ṣe mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe wá sọ ọ́ di mímọ̀ láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní àná òde yìí wípé ó ti wá pọn dandan báyìí o, ètò ẹ̀kọ́ ti nursery ni yóò máa wáyé fún ọdún 3 gbáko kí wọ́n tó lè máa tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé wọ́n tún wá kàn án nípa o, ìyẹn kindergarten, ìyẹn yóò máa jẹ́ ọdún 1 kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó lè tẹ̀ sí iwájú lọ sí ilé ẹ̀kọ́ mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí wípé kò jẹ́ tuntun mọ́ o, wípé ẹni tó bá ti pé ọmọ ọdún 12 ní àǹfààní yóò máa wà fún láti máa lọ sí ilé ẹ̀kọ́ girama JSS. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ọmọ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ máa lo ọdún 6 wọn gbáko ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school kó tó di wípé wọ́n lọ sí ilé ẹ̀kọ́ ti JSS 1. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìlànà tuntun yìí òun ni wọ́n ń tẹ̀lé láti ìgbà ìwáṣẹ̀ kó tó di wípé ẹni tí ó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, alákòóso tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀jọ̀gbọ́n Táà Màmá, kó tó kéde rẹ̀ wípé àfi tí èèyàn bá pé ẹni ọdún 18 kó tó lè wọ ilé ẹ̀kọ́ gíga. Nígbà tí alákòóso tuntun yóò débẹ̀, ìyẹn Dókítà Túnjí Aláùsá, ló dà wípé ó yí ìpinnu yẹn padà ó ní pé ẹ lè wọ ilé ẹ̀kọ́ gíga lẹ́ni ọdún 16 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ohun táwọn fẹ́ fàyọ ni wípé ohun tí àwọn fẹ́ ṣe yìí, àwọn fẹ́ fi mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní lórílẹ̀-èdè Nàìjíríà, wípé tọ́mọ ò bá pé ọmọ ọdún 3 kò lè láǹfààní láti wọ ilé ẹ̀kọ́, tí ò bá sì pé ẹni ọdún 12 bákan náà kò lè láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ girama kó tó wá di wípé ó tẹ̀síwájú lọ sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti là á kalẹ̀ tí ọmọ ò bá pé ọmọ ọdún 12 kò lè wọ ilé ẹ̀kọ́ girama JSS ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti kà á.
Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chimeli ni ó ti ṣekú pa arábìnrin aláboyún kan tí ó sì jẹ́ olùtọ́jú aláìsàn ní ìjọba ìbílẹ̀ Oyin nípínlẹ̀ Anambra. Wọ́n ní arákùnrin yìí ni ó fọgbọ́n tọ̀ olùtọ́jú aláìsàn náà wá sí ilé rẹ̀ wípé ara ìyá òun ò yá o, tí ó sì nílò ìtọ́jú. Wọ́n ní arábìnrin náà ó sáré lọ síbẹ̀ láti lọ ṣe ìtọ́jú Ara láti lọ ṣe ìtọ́jú aláìsàn náà. Wọ́n ní gẹ́gẹ́ bí àlàyé nínú fọ́nrán tó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook ṣe sọ, wọ́n ní kété tí arábìnrin yìí dé sí ọ̀dọ̀ rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní kún bíi ẹran, tí ó sì ti sá lọ lẹ́yìn ìgbà tí ó hùwà láabi náà tán. Ẹnìkan tí ó jẹ́ ọmọ bíbí agbègbè náà ó fi léde lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Ìrókò, ó fi léde pé gbogbo ẹ̀yà ara arábìnrin aláboyún yìí ni arákùnrin ọ̀daràn yìí gé o, tí ó sì ju ìyókù ara rẹ̀ sínú ṣáláńgá kan tó wà ní ẹ̀gbẹ́ ilé àfúrásì náà. Bákan náà, nínú fọ́nrán náà, a rí pé àwọn olùgbé agbègbè náà gbìyànjú láti gbé òkú olùtọ́jú aláìsàn yìí kúrò nínú ṣáláńgá. Bí wọ́n ṣe gbé òkú rẹ̀ kúrò báyìí, wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn olùgbé agbègbè náà o. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra wọn kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Tí wọ́n bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, a ó mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. A ò ní jẹ́ kí ó ṣe kí ni, a ò ní jẹ́ kí ó ṣókùnkùn sí yín bí ìṣẹ̀lẹ̀ náà bá ṣe lọ, bí wọ́n bá ṣe yanjú ẹ̀ sí. Inú ìwé ìròyìn Daily Post náà lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ṣe rántí ìwọ́de alágbára EndSARS tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún náà lọ́hùn? Ọ̀rọ̀ yìí mà tún padà sí ilé ẹjọ́ lánàá òde yìí. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pa á láṣẹ fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, lórúkọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wípé kí wọ́n lọ san mílíọ̀nù 10 náírà fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ olùwọ́de níbi ìwọ́de EndSARS èyí tí ó wáyé ní ọdún náà lọ́hùn-ún. Wọ́n ní wọ́n ti tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn níbi tí wọ́n ti ṣe ohun tí kò tọ̀nà sí àwọn aráabí yìí. Adájọ́ àgbà Musa Kàkàkí òun ló ṣe ìpinnu yìí níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ lánàá. Gẹ́gẹ́ bí adájọ́ àgbà náà ṣe sọ dímọ̀ wípé ẹ wò ó, àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn pẹ̀lú bí wọ́n ṣe ṣe sí àwọn aráabí yìí lọ́jọ́ tí à ń wí yìí kó tó tún ṣe bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ṣe ìrántí ìwọ́de EndSARS nígbà kẹrin ní October, ní oṣù kẹwàá, ogúnjọ́ ọdún 2024. Adájọ́ Kàkàkí wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé lótìtọ́ àti lódodo, àní kí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n má ṣe ojúṣe wọn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọpọlọ, wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọ̀nà tí yóò bá ìwé òfin àti ìṣèjọba àwarawa mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé kódà wọ́n kó àwọn èèyàn tí wọ́n kó níbi ìwọ́de EndSARS náà, wọ́n máa kó wọn wá sí ilé ẹjọ́ lánàá níbi tí àwọn àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí wọ́n ti bá wọn kọ́wọ̀ọ́rìn wá ní àná òde yìí láti rí pé ìdájọ́ òdodo ó lékè ní àná òde yìí. Adájọ́ ilé ẹjọ́ ti pa á láṣẹ o wípé kí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lọ san mílíọ̀nù 10 fún àwọn ènìyàn tí wọ́n tàpá sí ẹ̀tọ́ wọn níbi ìwọ́de EndSARS. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni wọ́n ti sọ dímọ̀ pé lẹ́yìn ọdún 4 tí wọ́n lò lọ́gbà tún wà ṣe, wọ́n padà yọ̀ǹda àwọn mẹ́fà tí wọ́n kó wípé wọ́n kópa níbi ìwọ́de EndSARS ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti ní kí wọ́n lọ san owó fún wọn o, mílíọ̀nù 10 ni kò gbọ́dọ̀ já létí wípé wọ́n tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ ó rí lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Níbẹ̀ náà láti máa ṣe bẹ́ẹ̀ jíròrò lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀ ọ̀dọ̀ tiẹ̀. Ó mẹ́nuba ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ ìṣọ̀kan tí wọ́n kóra wọn jọ pọ̀ wípé àwọn fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá fún wọn lórúkọ kan. Kí ni wọ́n pè wọ́n? Wọ́n ní àwọn tí Ìṣọ̀kan ìdàrúdàpọ̀, ọ̀rọ̀ yẹn lágbára.
wọ́n ní ìṣọ̀kan dàrúdàpọ̀.
Coalition of Confusion ni wọ́n pè wọ́n gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di máa jẹ́ ká wò ó bóyá ní tòótọ́ ọ̀rọ̀ yìí yóò ṣe mọ́ wọn lára àbí kò ní ṣe mọ́ wọn lára. Bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ̀yin ọmọ apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ti gbọ́ bí Rabiu Musa Kwankwaso ṣe sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Nítorí àwọn nǹkan tó ń ṣe sápọ̀ ọ̀dọ̀ tiwa lápá bíyì, wọ́n ní ó ti pa àwọn tì ní apá àríwá, ọ̀pọ̀ ojú ọ̀nà wọn ni ò da, ìṣẹ́ àti òṣì ó ń bá wọn fínra, ìṣòro ètò ààbò kò tí ì kásẹ̀ ńlẹ̀ lápò ọ̀dọ̀ tiwọn. Gbogbo eléyìí ni Rabiu Musa Kwankwaso fi ń yọ ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lára. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wo, kì í ṣe wípé ohun tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà kò tó láti gbọ́ bùkátà wa, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà pín àwọn owó yìí ni kò mú ọgbọ́n dání, tó jẹ́ wípé wọ́n ń ṣojú ìṣáájú, wọ́n ná sí àwọn apá ibìkan sí ibìkan lọ. Ẹ wò ó, ṣe bẹ́ẹ̀ náà ló ṣe rí lójú ìwòye yín, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá? Wọ́n ní ọ̀dọ̀ yín ni wọ́n náwó sí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí èròǹgbà yín. Ó mú ìròyìn kan lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kan, èyí tí ó dá lórí ọmọ
ọmọ ìkókó tí wọ́n lọ gbé kalẹ̀ sínú ọjà.
Wọ́n máa ń ṣe ní láàánú púpọ̀ wípé ohun tí àwọn èèyàn kan fi omijé tí wọ́n fi ń wá lẹ́nìkan wá rí ní wẹ́rẹ́, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì lọ gbé jù sí apá ibìkan. Kò sí ohun tó lè dé bá ẹ̀dá nílé ayé tí wàá fi wá sọ wípé ọmọ tó fi oṣù 9 tó fi gbé, ó wá ṣe bẹ́ẹ̀, ó làágùn, ó gbin láti bírúfẹ́ ọmọ náà, ó wá lọ gbé sí ẹ̀bá ọ̀nà, ó wá ń wá. Ṣé o mọ̀ nǹkan tí ọmọ náà yóò dà lọ́jọ́ iwájú? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ alábòójútó tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké àbí ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó tí wọ́n tètè jí gìrì sí ọ̀rọ̀ yìí, tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ọmọ yìí. Ẹ wo, irú àwọn ọmọ báyìí ni wọ́n máa ń di ògo ọjọ́ iwájú. Ẹni tí wọ́n bá rí ìtọ́jú, ìyá náà kò ní lè mọ bó ṣe fẹ́ sọ pé ọmọ òun ni, torí kí ni ká ti gbọ́ wípé ọmọ tó bí tó gbé fún oṣù 9, ó wá lọ gbé sí ojú ọ̀nà.
Kò tẹ̀lé claim ẹ̀ mọ́.
Ẹ wo, ọ̀rọ̀ yìí lágbára púpọ̀, kò yẹ kí irú eléyìí máa wáyé o. À ń fi eléyìí náà a fi ń sín àwọn èèyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́. A lè gbà wípé bóyá ọ̀nà tí ọmọ náà fi wọnú rẹ̀, tí wọ́n fi pọnmi sí ẹ níkùn, ọ̀nà àṣìṣe ni, ṣùgbọ́n kò sí ẹ̀dá tó kọjá àṣìṣe. Bàbá ṣe àṣìṣe, àtúnpera wa sí àkíyèsí yín ò wá yẹ kó yọrí sí wípé à lọ gbé ọmọ náà síbi tí ewu púpọ̀ lè ti kan ọmọ náà lára. Ẹ wò, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe irú nǹkan wọ̀nyí, ẹ jọ̀ọ́, tẹ́ bá sì ní lọ́kàn láti ṣerú ẹ̀, ẹ jẹ́ kí irú èròǹgbà yẹn kó parẹ́ mọ́ yín lásìkò yìí. Bó bá sì ṣe rí lójú ìwòye tiyín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àbó lọ́rọ̀ tó fẹ́ sọ ibi torí obìnrin ni wọ́, èmi ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin.
O ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ torí pé kí ni n tó kọ wá sẹ́nìkan yìí ló kọ sí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ibi tí àwọn kan ti ń sunkún, tèmi ti ń sunkún àìréyín, ní àkàlàmàgbò ti ń sunkún àìrétèbò tiẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tá a bá dẹ̀ ń ṣe láyé yìí, gẹ́gẹ́ bí èmi ṣe máa sọ, ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe. Torí pé kí ni? Torí pé ìbẹ̀rù Ọlọ́run òun ni ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ṣe ọgbọ́n.
Irú ìyá tí ó lọ gbé ọmọ náà kalẹ̀ sínú ọjà báyìí, kò lè rí ọmọ náà lọ́jọ́ iwájú pé ó wà nípò ńlá, kó wá ní òun pé ọmọ òun ni, báwo ló ṣe kò lè sọ, kò lè sọ.
Kó wá sọ pé ọmọ òun ni, ojú wa fẹ́ tì í.
Bó tilẹ̀ jẹ́ kò sẹ́ni tí ò ní nǹkan tó ń là kọjá, kò sí nǹkan tí a lè là kọjá láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsí, ká máa ní ìrètí ní ọjọ́ ọ̀la wípé gbogbo ẹ̀ sì máa padà já sí ògo. Kì í ṣe òògùn orí fífọ́, kì í ṣe orí bíbẹ́ ní òògùn orí fífọ́ o.
Ní orí fífọ́.
Gbogbo tí a bá ń ṣe láyé yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ.
Ẹ̀yin náà lápá kan, eléyìí náà dá lórí ọmọ ni, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn eléyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ ìlànà kan èyí tí wọ́n fẹ́ fi máa gbà ṣe ìrìn àjò ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé tọ́mọ ò bá pé ẹni ọdún 12 báyìí, bí ò bá parí ọdún 6 rẹ̀ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school, kò ní láǹfààní láti lè lọ sí ilé ẹ̀kọ́ ti girama tá mọ̀ sí junior secondary school. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé ọ̀rọ̀ yìí jáde wípé eléyìí àwọn tó fi ṣe àtúnṣe fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kindergarten ó ti pọn dandan báyìí, pre-nursery ó ti pọn dandan báyìí, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti wá mú lókùnkúndùn wípé eléyìí a ò fẹ́ jẹ́ kí ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà kó mẹ́ẹ̀ àbí kó ṣe apá kan jà mọ́ ni àwọn ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Wọ́n sọ pé alákòóso tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó Gbìyànjú tirẹ̀ wípé tí ọmọ ò bá dé ẹni ọdún 18, 18 years, kò lè láǹfààní lé láti wọ ilé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n ẹni tó wà níbẹ̀ lásìkò yìí, Túnjí Aláùsá, àwọn dé, wọ́n sọ pé rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ lè pé ẹni ọdún 16, 16 years, kó sì wọ ilé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n bí wọ́n tún ṣe wá tó yìí, ó tún yà lára ọ̀tọ̀. Tẹ́ bá bí mi, màá ní pé ó sì yàtọ̀ sí ìlànà ti tẹ́lẹ̀, ó sì ṣeé ṣe kó yàtọ̀ lójú tiyín o. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ gbọ́ bó ṣe yẹ kó rí tí wọ́n gbé bẹ́ẹ̀ lójú ìwòye tí abẹ́ comment section wà síbẹ̀. Ẹ fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ káwa náà lè rí èròǹgbà tiyín. Ìyẹn là ń lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó kún.
Arábìnrin aláboyún kan ní olùtọ́jú aláìsàn.
Ó ṣẹlẹ̀
Wọ́n ní arákùnrin náà ó pe olùtọ́jú aláìsàn náà pé ara ìyá òun ò yá o. Ẹ sì mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, kí ni ó wàá ṣe?
A lọ síbẹ̀
Yóò sáré lọ síbẹ̀ lọ yìí láti lọ ṣe ìtọ́jú aláìsàn náà. Wọ́n ní láìmọ̀ yìí pé ọgbọ́n ló dá láti fi dẹ́mi ẹ̀ légbodò. Ah, kọ́lọ́ ń ṣàánú wa o, kọ́lọ́ má jẹ́ ká ṣiṣẹ́ ṣe.
Àmì àṣedùmarè.
Torí pé kí ni? Torí pé olùtọ́jú aláìsàn náà, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ibi tó dẹ̀ ti máa jẹ ọ̀nà àti jẹ òun ló ń bá lọ yẹn. Ẹ wá wo nǹkan tó bá pàdé.
Kọ́lọ́run ṣàánú wa.
Kọ́lọ́run ṣàánú wa ni o.
Ní kó sọ́wọ́ ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ wò ó, gbogbo ṣe ṣèkàṣèkà kó máa ṣe lọ o. Ẹ̀yin tẹ̀lé ń ṣeré náà, ẹ máa ṣe lọ, torí mo wò wípé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ìyẹn 20 ọdún rèé, a sì máa gbóná fẹlẹ́fẹlẹ́. Àṣekà ó yí dọ́borí onítọ́ba ayé ò bá rí ọ, ó gbàgbé ní ọ̀bọ̀ kì í rí ọ. Àní sọ jù bẹ́ẹ̀ lọ, ó tán lẹ́nu, ó kù síkùn. Ìyẹn ni fún ti àárọ̀ òní. Bó bá sì ṣe rí lójú ìwòye yín, ọ̀rọ̀ àmọ̀ràn yín, gbogbo èròǹgbà yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bẹ́ẹ̀ la fi máa lọ fún ti àárọ̀ òní. Dágbére fún àlẹ́.
So oníyan ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tó bá fẹ́ jẹ́ náà, ẹ ṣe o. Òní ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùà. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá ọ. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ náà ni ẹ bá wa pín dé gbogbo tó yẹ kí ó dé láti lè mọ bó ṣe ń lọ lápọ̀ ọ̀dọ̀ tiwa ní orí ètò ọ̀rọ̀ Ojúmọ́ Aláyọ̀ nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé o fún ìgbà gbogbo tẹ́ fi ń dúró tì wá. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá yóò máa gbìnàyà láìpẹ́ láì jìnnà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Nǹkan ṣẹlẹ̀ ọ́ lágbo ìròyìn eré ìdárayá. Ọdún ní mí kì í ṣàìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, ọlọ́rọ̀bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òdúdúmí mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ilé la ti ń kẹ̀ṣọ́ ròde ẹsẹ̀ kòkó. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni ó ti sọ di mímọ̀ ní àná òde yìí pé òun ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 23, òun mà ti fi orúkọ wọn léde tí wọn yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí ṣáájú ìdíje kan tí wọ́n pè ní African Nation Championship, èyí tí yóò máa gbìnàyà ní orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Kenya, Tanzania àti Uganda, bẹ̀rẹ̀ láti ọjọ́ 2 oṣù kẹjọ wọ 30 ọjọ́ oṣù kẹjọ ọdún tí a wáyé. Lára àwọn èèyàn tí ẹni tí ń ṣe Eric Chelle tí ó fi ìwé pè Náà ni láti rí Harrison Nduka àti Sikiru Alimi, àwọn tí ọwọ́ iwájú Godwin Ọbaje àti àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n ti pè wọ́n wípé ẹ má bọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ yín, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ní ọ̀sẹ̀ mélòó kan sígbà tá a wà yìí, gbogbo wọn yóò tún padà lọ sí pápá ìṣeré wọn tí wọ́n lò ní ìlú Rẹ́mọ láti lè sọ di mímọ̀ wípé àwọn fẹ́ wẹ̀ yán kankan nípa ti ìgbáradì wọn kó tó wá tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè tí wọn yóò ti lọ máa kópa níbi ìdíje náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti ṣe àlàkalẹ̀ ìgbáradì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn agbábọ́ọ̀lù yìí láti lè rí pé wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n bá dé ibi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles B ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ akọ́nimọ̀ọ́gbá ti àwọn obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Madugu. Òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé a máa ṣe àṣeyọrí ní ọ̀la, àti wípé Mission X tí àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí tí wọ́n pariwo nǹkan kan ló mú wá, ọgbọ́n àtinúdá technical kan, technical, tactical ẹnu mi àgọ́, òun ni wọ́n fi ń ṣe kíni ni wọ́n ń bá lọ tí wọ́n fi ń ṣe àṣeyọrí tí wọ́n fi ń ṣe àṣeyọrí. Madugu, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ní ọ̀la òde yìí máa farabalẹ̀ mọ́ àwọn èèyàn tí a máa lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé àwọn gangan ní orílẹ̀-èdè olùgbàlejò. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gẹ́gẹ́ bí a kò ṣe tí ì tọ́ ìyàwó níbi ìdíje yìí, á gbìyànjú láti rí pé a ṣe àṣeyọrí yẹn délẹ̀ lọ́la nígbà tí a bá jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ tá a máa ń pè ní wọn ní ẹ̀kẹ́, àwọn tí wọ́n jẹ́ wrestling ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde wípé Hulk Hogan, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti jáde kúrò láyé. Hulk Hogan, ẹni ọdún 71 ni wọ́n sọ di mímọ̀ wípé ó jáde kúrò láyé ní òwúrọ̀ àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n rí ọkọ̀ àwọn ọlọ́pàá ní iwájú ilé rẹ̀. Eléyìí ni ó fi àròkò náà léde. Ìyàwó rẹ̀ ni ó ti kọ́ sọ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tó tako ìròyìn kan wípé ọkọ rẹ̀ ó wà nínú yàrá ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ìyẹn kómà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí pé Hulk Hogan ló ti jáde kúrò láyé o, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ gẹ́gẹ́ bí onípátá tó máa ń wọ pátá nígbà náà. Kódà ó ti kópa níbi àwọn sinimá bíi Rocky 3, No Holds Barred àti àwọn sinimá mìíràn ní Okonga ti kópa níbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti Okonga ṣe kúrò láyé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mourinho. Kí ló ń ṣẹlẹ̀ sí Mourinho lásìkò yìí? Ohun rẹ̀ ni o, kò sí ohun aburú tó ń ṣẹlẹ̀ sí Mourinho. Mourinho ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò bá gba ife ẹ̀yẹ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà náà tó fà á sí wípé wọ́n gbé ẹ̀rọ VAR wọ́n gbé kalẹ̀ níbi ìdíje UEFA ní ìgbà náà. Ẹ má gbàgbé ní pé Mourinho ló kùnà láti gba ife ẹ̀yẹ yìí nígbà tí ó lo sáà méjì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá kan ọ̀rọ̀ lásìkò yìí, òun ni Mourinho fífi léde o ní pé lóòótọ́ mo gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Porto, mo gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní 2010. Ohun tí ó mú mi kùnà láti má gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìgbà náà ni wípé ẹ̀rọ VAR èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ni ó fà á ní ìgbà náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Mourinho. Ẹ jẹ́ kí n lọ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n tuntun ń gbìyànjú láti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ gbé Raheem Sterling lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí Fabrizio Romano ṣe ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí Raheem Sterling kó máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pátápátá lẹ́yìn tí wọ́n lóòrùn rẹ̀ lọ, ìyẹn àdéhùn àyálò ló ń jẹ́ bẹ́ẹ̀, lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí ó kọjá. Wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Raheem Sterling ni wọ́n ti ń gbìyànjú láti lé kúrò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà.
Nílẹ̀ ní àsìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Raheem Sterling. Ẹ má gbàgbé wípé Raheem Sterling yìí, òun náà gbìyànjú, ó sapá rẹ̀ láti rí pé òun ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti ní kó máa bá tirẹ̀ lọ. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ó dirú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Marc-Andre ter Stegen, ni yóò máa lọ fún iṣẹ́ abẹ? Tó bá wá fi máa dé láti ibi iṣẹ́ abẹ yìí, oṣù 6 ni kò ní fi láǹfààní láti máa wà lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ní báyìí wọ́n ti wá gbà wípé Szczesny àti aṣọ́lé tuntun èyí tí wọ́n ṣẹ̀ rà ni wọ́n yóò máa dìlé mú fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona, nígbà tí aṣọ́lé wọn ìyẹn Marc-Andre ter Stegen ti ṣe bẹ́ẹ̀ tí ní ìfarapa tí yóò máa la iṣẹ́ abẹ lọ fún oṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò fi máa sinmi lẹ́yìn iṣẹ́ abẹ náà. Ẹ wo, ẹ̀yin ọmọ Barcelona, ẹ kú rọ́jú, Ọlọ́run á fún yín ṣe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá, gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní orí ètò abala tá a pè ní láti orí pápá BGI TV. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé ní òrèkóòrè. Ọdún ní mí kì í ṣàmì forúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.